Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing on a different news now dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kò ní fún yín ṣe o. Tó bá jẹ́ pé lórí òmìnira, kí ara kó tulé, kára tó kó tu ọmọdé, kára kó tu àgbà, kára kó tu obìnrin, kára kó tu ọkùnrin lọ́mọ Adéyẹmọ dìde fún tẹ́ torí ẹ̀ tẹ́ ń gbógun tì í, Ọlọ́run lẹ̀ ń bájà. Mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́, kò sẹ́ni tí ń bọ́ Ọlọ́run jà tí ń borí. Ó ṣe èèwọ̀. Kò sẹ́ni tó ń bọ́ Ọlọ́run jà tí ń borí. Ọmọ Adéyẹmọ ò jà torí pé kó lè rí owó ra bẹ́ẹ̀ latest one. Kò jà kó lè rówó ra jeep tàbí ó fẹ́ kọ́ mansion. Tẹ̀tẹ̀rẹ̀gún ẹ ti lómi ńlẹ̀ kejì ó tó dé. Ó ti ṣòòṣà lódò ká tó máa ṣòòṣà. Ó dìde pípẹ́ má pa àwọn ènìyàn mi mọ́. Ó dìde pípẹ́ ìgbé ayé tí Yorùbá ń gbé yìí, ìgbé ayé tí ò lọ́jọ́ ọ̀la ni. Ó lóun ọgbà, òun ò ní gbàṣẹ. Ẹ má fún mi nípò, ṣùgbọ́n mo fẹ́ kórúkọ mi ó wà nínú àwọn tó jìjàǹgbara òmìnira Yorùbá. Èkìtì awí oníká ayé sùn, òun nìkan kọ́ ló máa jẹ́. Tó bá jẹ́ torí ìyẹn lẹ fi rí Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá yín, ikú àwọ̀kú nílé yín o, èpè kọ́ o. Torí Ọlọ́run sọ wípé ẹni bá bá ọmọ Adéyẹmọ jà lòun ò bá jà. Ó ní wọn ò kóra wọn jọ, a ó sì fọ́ wọn túútúú. Èmi ò ní ní kẹ́ má máa lé ọmọ Adéyẹmọ, kẹ́ má máa dìtẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń dìtẹ̀ ọmọ Adéyẹmọ lẹ́ẹ̀mọ̀ wọnú ìparun lọ. Either you Ṣèyí Mákindé, lọ ka Bíbélì dáadáa, ìwé Òwe 17 verse 13. Thank God you are a Christian. Tó kà báyìí wípé ẹnikẹ́ni tó bá fi ibi san oore, ibi ò ní kúrò nínú ilé onítọ̀hún. Ìwọ ń fi ibi san oore fún ọmọ Adéyẹmọ, òkó DSS wá kọ́ wá pa wọn rí pa. Ọmọ Adéyẹmọ ò tú sílẹ̀, tún lọ́ọ́ attack àwọn tó wà nílé ẹ̀. Bó ní gbẹ̀yìn yóò ṣe rí? Ẹ̀ ń momi, ẹ̀ ń jata, ẹ̀ ń rìn ní ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá dẹ̀ kígbe oró. Ẹ wá lẹ́ máa ṣe rere lórí ilẹ̀ Yorùbá o. Ẹ wá ní ilẹ̀ Yorùbá ò ní mú yín. Ẹ parọ́ fún ara yín sà. Ilẹ̀ Yorùbá létí, ó létí, ó létí, ó létí. Ilẹ̀ Yorùbá ń gbọ́ràn. Àwọn bàbá wa ní pé ilẹ̀ ló máa mẹni tí ó tẹ̀ ń pẹ́. Láyé àtijọ́, táwọn ìyá wa bá jí níta wá pé àwọn obìnrin, ìwọ lọ gbẹ́lẹ̀ wọn lẹ́ni bá túlẹ̀ ṣe nílẹ̀ ń túṣe. Ẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ wá lẹ́fẹ́ ní ìtura. Impossible. Ẹ múra sí, ẹ múra sí. Bọ̀dá Tinubu, múra sí. Ó tí rí kankan. Ẹ̀yin ọ̀tá òmìnira Yorùbá, ẹ múra sí. Ẹ̀yin agbẹ̀yìn bẹ́bọ́jẹ́ Yorùbá, ẹ múra sí. Ẹ̀yin tí ò ró rere fún ìran Yorùbá, Bíbélì wípé ó ní ìbùkún ni fún ẹni tó fi tẹlòmíì ṣáájú. Ìbùkún ni fún ẹni tó fi tẹlòmíì ṣáájú tí kò rò ní tara ẹnìkan. Where is our pastor? Yorùbá produce pastor more than Israel. Ṣé wọ́n wúlò fún ìran Yorùbá lónìí? Mo ti kà fún yín nínú Bíbélì nígbà táwọn ìlú yẹn lọ bá àwọn ará ìlú yẹn lọ bá wòlíì Èlíjà pé, "Olúwa wa, ìtẹ̀dó ìlú yìí dára, wá wo ilẹ̀ ti ṣá o, omi ti korò, ìtẹ̀dó ìlú yìí dára, Ọlọ́run dá wa dáradára, ohun gbogbo ti ń lọ déédéé rí, àwọn eku ti ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, Ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Lójijì nílẹ̀ ṣá, omi korò. Bíbélì wípé wòlíì ní pé ẹ mú àwo kòtò funfun fún mi wá pẹ̀lú iyọ̀. Ó jáde lọ sí orísun omi náà, ó ṣàwòtẹ́. Where is our pastor today? Where is our wòlíì? Àwọn wòlíì wa dà? Àwọn pastor wa dà? Ṣé kìí ṣe pé à ń pakú ìṣòro ìran Yorùbá? Yes, èmi lè sọ wípé ẹ̀ ń pakú ìṣòro Yorùbá ni. Ṣe bẹ́ẹ̀ yẹn lẹ̀ ń lọ tẹ̀ lọ gbàdúrà fún àwọn tẹ́ ẹ mọ̀ pé ó ń pa kúkúrú, gíga, dúdú, pupa, ọkùnrin, obìnrin ilẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣe ètò yìí, wọ́n ti ń flag ara wọn o. Ó ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá, especially ẹ̀yin obìnrin tẹ́ ń lọ lé Tinubu, tẹ́ ń lọ ń compose orin burúkú, tẹ́ ń lọ sílé àwọn olóṣèlú, tẹ́ ń lọ ń compose orin. Gbogbo wa là ń sunkún nígbà tollgate massacre tí Tinubu àti Sanwó-Olú pẹ̀lú Rájí Fáṣọlá tó pa àwọn ọmọ ọjọ́ ọ̀la Yorùbá ní ìpakúpa. Gbogbo wa là ń sọkún gbà yẹ pé ẹni ṣe yìí o kò ní jèrè ọmọ, ìkúnlẹ̀ abiyamọ. Ẹni tó pa yín lọ́mọ nǹkan lẹ tún ṣe bàbá rere bàbá kẹ̀, owó mọ̀ bá yé yín jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ń ṣàbíyamọ, ẹ̀ ń ṣàbíyamọ. Ṣebí Tinubu rẹ tó kọrin tẹ̀lé lẹ́yìn? Èé ṣe tó fi jẹ́ pé àwọn tó ń bayé yín jẹ́ lẹ́ ń sá tẹ̀lé lẹ́yìn? Bí Fáṣọlá bá gba yín ní kò lórí, ẹ̀ sá tẹ̀lé lẹ́yìn. Bí Fáyẹmí bá sọ pé kòtò rẹ̀ kó sí, ẹ̀ sá tẹ̀lé lẹ́yìn. Gbogbo wa pariwo, ọmọdé yín pariwo, ọkùnrin wa pariwo, àgbàlagbà wa pariwo, Olúgbẹ̀dún pariwo, Sítìsí ẹwà ń pariwo, bàbá àròpọ̀nrẹ́ pariwo, Kóìkì ń pariwo, Yèyé Dára ń pariwo, ọmọọba Adéjọkẹ́ ń pariwo, Lady B ń pariwo, Tẹ́ni ọmọ ológo ń pariwo, talótú Ọmọlúkà ń pariwo, Masberry ń pariwo, Omíyalé ń pariwo, all of them including Chief Sunday Ìgbòho pariwo wípé ọ̀nà àbáyọ tá a lè fi rí ayé gbé ní ìrọ̀rùn ní ká wà láyé ara wa, ká lọ́wọ́ títí wa. Yorùbá nation tí ò náà yín ní kọ́bọ̀, tí ò náà yín kẹ́ lọ máa jíjú ẹlẹ́yà kan. Ṣé torí 10,000 ẹ máa ná tán? Tẹ́ bá ná tán, níbo lẹ fẹ́ fojú sí? 10,000 kò gbọ́jọ́ kan lọ́wọ́ yín. Yorùbá, ẹja láròjinlẹ̀, most especially àwa tá a wà ń lé. 10,000 gbọ́jọ́ kan lọ́wọ́ wa. Epo látòrí 142, 145, it's now 141, 190. Wọ́n ṣe yín, wọ́n tún gbà yín, wọ́n gé yín jẹ, wọ́n fàtẹ́gùn sí yín lára. Ṣèbọ́ lọ́gbọ́n ní Yorùbá? Ṣèbẹ́ yìí Yorùbá lẹ́sọ pípé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nitẹ́ni, ìkáwọ́ ò lásọ̀ tẹ́nitẹ́ni. Ṣé Ọlọ́run wá dá ìran Yorùbá ká wá ṣerú Fúlàní ni? Ṣé Ọlọ́run wá dá àwa Yorùbá ká má rí ayé gbé ni? Tẹ́nìyàn kan bá sọ fún yín pé a rí ayé gbé, onítọ̀hún tara ẹ jẹ ní o. Ókè, àwọn kan wà lára wa tó rí ayé gbé. Èrè ìdí nìyẹn tí ọ̀rọ̀ Yorùbá ò fi mọmú lára wọn. Èrè ìdí nìyẹn tí wọn ò fi rí ọ̀rọ̀ Yorùbá pé ó nílò àmójútó. Àwọn ọba wa, kì í ṣe gbogbo àwọn ọba o, kì í ṣe gbogbo àwọn ọba. Àwọn ọba kan wà, wọ́n dúró déédéé, àwọn náà ń wá òmìnira fún ìran Yorùbá. Ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́ kò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n àwọn bíi Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, àwọn bíi ọba Ẹ̀gbá, majority of the first class ọba in Yorùbá land, Ìwé Adó ni, Òṣèmọ̀wé ni, Dèjì Àkúrẹ́ ni, Olúgbò ni, Olówù ni, àwọn wo ló tún kù mẹ́, Ajérò ni, Alára ni, Ọ̀ràngún ni, all of them, ìyà ò jẹ wọ́n torí wípé Ó lè yẹ owó tó ń gbà lórí Yorùbá lóṣooṣù. Ìyà ò jẹ wọ́n. Ó lè yẹ àǹfààní tó ń gbà lóṣooṣù. Bá ṣe ń gbàwó ní federal, náà ń gbàwó ní state, náà ń gbàwó ní local government. Ṣé ẹ rí téèyàn kan bá tẹ̀yìn pé Ọlọ́run, ó yẹ kí Yorùbá ó gbọ́n, à ń ṣe dìndìnrín. Ó yẹ kí ọpọlọ wa ó ṣá prápra bí àṣà àwọn ọmọ ìsìn yìí. Téèyàn kan bá sọ fún yín pé wọ́n ti kó àwọn ọba wa sí under local government chairman, ẹ sọ pé ọ̀ọ́bì, irọ́ ló wà ń díẹ̀, irọ́ ló wà ń díẹ̀. Ṣe rí owó táṣẹ́rẹ́ tí local government fún kábíyèsí yẹn? That is not their base salary. Bó ṣe ń gbà ní state náà gbà ní federal. Èló ni local government fẹ́ fún àwọn ọba tó ń ra Rolls Royce, tó ń ra private jet? Ẹbí Adéyẹmí Lámídì léèrè, company wo ló ní tó fi ra private jet, tó fi ra Rolls Royce? Ẹbí gbogbo àwọn ọba eléèrè. Mo sọ fún yín, mo ti sọ rí pé ọba kan sọ wípé ẹ̀yin ọmọdé yẹn fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wọn. Dẹ̀ sí Nàìjíríà sí ìkòkò ọbẹ̀ ó jẹ́ àwùf. Bí àwọn olóṣèlú ṣe rí Nàìjíríà pé national cake, national cake wọn ni, bẹ́ẹ̀ làwọn ọba rí pé Nàìjíríà ìkòkò ọbẹ̀ wọn ni. Ìran Yorùbá, àwọn ọmọ kò léèyàn, àwa rí wípé ojú pọ́nbélé ìyà la wà. Ṣé kò yẹ ká gbára wálẹ̀? So that is why I pity majority of us. Tẹ̀sí máa ráwọn ọba ẹ̀ máa sọ pé kábíyèsí o, kádé ó pẹ́ lórí. O tún gbàdúrà fún ẹni tó ń fìyà jẹ kí kádé ó pẹ́ lórí ẹ̀, àbí kó lórí ọ̀fẹ́ kó nà nínẹ́bẹ́ kádé orí ẹ̀ ò sí dànù. They are the one of the majority problem we have. Àwọn tó pera wọn láfẹ́nifẹ́re, ṣé mọ̀ pé wọ́n ti pariwo restructuring, restructuring kọjá? Wọ́n ti rí pé election ti ń bọ̀. Kí lẹ gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí? Wọ́n láwọn fẹ́ dá party tiwọn lẹ̀. Tinubu ti bá AD jẹ́ mọ́ wọn lọ́wọ́, wọ́n wá fẹ́ dá ànádá wọn lẹ̀. Ṣebí àwọn èrò wọn ní ọkàn àwọn aráàlú làwọn ń ṣiṣẹ́ lé lórí. Tó bá dé pé ọkàn aráàlú làwọn ń ṣiṣẹ́ lé lórí, nígbà tí gbogbo ìlú dẹ̀ sọ wípé what we want is our freedom, ohun tí a fẹ́, tí ìran Yorùbá ń fẹ́, tí majority Yorùbá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, òun ní òmìnira. Ẹ gbàgbé nípa restructuring. Àwọn Afẹ́nifẹ́re ńgbà tó pariwo restructuring, restructuring, ohun tá a tún gbọ́ nìsín ni pé wọ́n fẹ́ dá ẹgbẹ́ òṣèlú títí wọn lẹ̀, ló bá tán. So agbẹ́dọ̀ ní àròjinlẹ̀. Olórí jẹ́ kọrí ṣé Rẹ̀mí Amos ni oníkẹta bá ń bá ní rìnrìn àjò, káwọ ẹni tí a bá lọ, apani wà nílé, apani wà lájò, káwọ ẹni bá rìn o, àyè mọ̀lẹ́. Èyí ṣe tí Yorùbá ò wẹ́ni bá rìnrìn àjò. Ẹkún tó gèètì àti gbàgbé ẹ̀ tán. Majority of us ti ṣe Tinubu náà bẹ́ẹ̀ ṣe bàbá ń jọ wà náà tẹ̀ ń jẹ́ ká àbámọ̀. Bẹ́ẹ̀ ṣe Tinubu nìyẹn, at the end of the day ẹ jẹ́ ká àbámọ̀ ni. Ṣé kò yẹ ká ti gbọ́n? Tinubu yìí ló ti ń tọ̀ ara tó ti ń yàgbé ara ẹ̀ bẹ́ẹ̀, kò tí ì rí nǹkan kan. Ó yìí máa ya gbèrè gbẹ̀yìn ni tí ò bá jáwọ́. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Àwọn onílẹ̀ ti dé. Mo sọ fún yín pé ẹni bá jata tó jẹpo tó rìn ní lórí ilẹ̀ Yorùbá, tó wá ní Yorùbá ò ní gba òmìnira, ilẹ̀ máa mú, ilẹ̀ á fìyà jẹ, ilẹ̀ máa yẹ̀yẹ́. Òun ẹ ti ń rí yẹn. Ẹ̀ẹ̀mẹ́yẹ àwọn ọba tílẹ̀ ti gbé mi. Ó fẹ́ máa Tinubu ẹ̀mọ̀ kó ti ń lọ díẹ̀díẹ̀. Ẹ fi yè sí pé kò lè nà dúró dáadáa mọ́. Kò tí ì rí kankan, kò tí ì rí kankan. Gbàwá tilẹ̀ kéré, alọ́lọ́run ńlá. Báwa tilẹ̀ kéré o, alọ́lọ́run ńlá. Bí Yorùbá ò bá ní AK-47, we don't have bomb.
We don't have all the weapons. Ẹ máa ẹ̀yin lẹ́mọ orúkọ tẹ́ ẹ máa ń pè wọ́n, ẹ mọ̀ pọ́nmọ́ oko là wá. Ṣùgbọ́n a ní Ọlọ́run tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá. A ní onílẹ̀ àwọn bàbá wa tó tẹ̀ wọ́n ní òkú ọlọ́mọ yìí kú kì í sùn. Kí ni, kí ló dé? Kí ló dé tí Yorùbá ò ronú? Kí ló dé tí Yorùbá ò ràròjinlẹ̀? Lẹ́nu ọjọ́ 3 náà, mo wo fídíò kan, àwọn Fúlàní wọ́n ń sọ wípé ọ̀rọ̀ tí àwọn kan sọ, so they will not allow any South to become a president because àwọn ló nílẹ̀. Kí lẹ wá ń dara yín láàmú fún? Ìkáwọ́ ò làṣọ ó tẹnitẹni, ìkáwọ́ ò làṣọ ó tẹnitẹni, olójú ló lójú o, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀ o. Ṣeré ohun tá a bá fi lé ní lọ́wọ́ níṣe tẹni. Àwọn bàbá wa ìgbàanì máa ń sọ̀rọ̀ wípé kíní kíní wa ó yàtọ̀ sí kíní kíní mi. Èmi ni mo lélẹ́yìí, àrà tó bá wù mí ni mo lè fi dá, tó bá wù mí mo lè fọmọ́lẹ̀, tó bá wù mí mo lè sọ sómi tí ò sẹ́ni tó máa bi mí léèrè ẹ̀. Èmi ni mo ní, ṣùgbọ́n kíní kíní wa ni mi ò láṣẹ lórí ẹ̀. Bá a bá pé 10 tá a láṣẹ lórí ẹ̀, tá a ní àwọn mẹ́wàá la láṣẹ lórí ẹ̀. So Nigeria did not belong to the Yorubas and we did not belong to Yoruba to Nigeria. Mo ti sọ wípé èyí tí Yorùbá jírí ìyà ó tó ká kúrò nínú jírí ìyà. Ìran Yorùbá lọ máa ajíṣe rere, ìran Nàìjíríà lọ máa ríre má ṣe. Ẹ̀rí bó ṣe pa ọmọ ológo, ẹ̀rí wọn. Tó bá jọmọ Yorùbá ní Abba Kyari, Olódùmarè o, wọ́n ti hang ẹ̀, wọ́n ti pàdánù. We have opportunity today. Báwa ṣe ń rìn káàkiri nìyẹn, ìkọkọ̀ ìkejì lọ́sẹ̀. Alórí ọ̀fẹ́ àti wọ Kogi lọ lénìí, Kogi State. Ìgbà táwa ń bọ̀, a pàdé àwọn custom níbi kẹbi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ríran nìyẹn. Ẹrù tírélà tó fi kó rice ń bọ̀ yẹn, tó bá jẹ́ ọmọ Yorùbá lónìí, ibẹ̀ làwọn custom ti máa seize ẹ̀. Sọnùkù sọnùdì sọnùkà sọnùkì náà sọ sí ara wọn tí tírélà yẹn dẹ̀ kọjá lọ. Gbogbo àwọn táwa wà nínú mọ́tò pé tó bá jẹ́ Yorùbá lónìí, wọ́n á arrest ẹ̀. Àrìn síwájú díẹ̀ la bá àbò kíkan tó jókòó ti àwọn custom yẹn tó ń bá wọn negotiate. Ẹni tó wà nú mọ́tò pẹ̀lú wa, ó lè jẹ́ pé ó lẹ́rù pẹ̀lú wọn ni. Our way coming back, ibẹ̀ yẹn la títí wá pàdé trailer kan. Àwọn boys tó jábọ́lẹ̀, wọ́n á lé ní 50 tó jẹ́ àwọn ọmọ Fúlàní, wọ́n tó fẹ́ wọnú ilẹ̀ Yorùbá. Show that every day làwọn ará bíbẹ̀ ẹ̀ wọlé wa. Every day làwọn wọ̀nyí ń wọ ilẹ̀ wa táwa ò dẹ̀ fura, tá a láròjinlẹ̀ lórí. Àwọn tó bọ́ tí àwọn army yẹn kó bọ́lẹ̀ nínú tírélà yẹn, kí n má fi kún wọn lé ní 60. Ilẹ̀ Yorùbá náà bọ̀, àní wọ́n ń wọlé. Kàkà kó lè kí Yorùbá ó ṣe normal, ìjọ ẹlẹ́yà làwọn ọba wa ń jó kiri. Kàkà kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ó ṣe normal, when Nigeria reject you, ẹ̀yin fọwọ́ fà wọ́n mọ́ra ní ẹ̀wọ́jú rere Nàìjíríà. Shame on you. Shame on you. Ibẹ̀ yẹn lẹ́nu yẹn ti wá sọ story pé ọ̀rọ̀ kan sọ fóun pé òun wọ́n lọ ṣe exam promotion in Nigeria Army, òun gba 37%, 37, yes, out of 45. Wọ́n Wọ́n promote ẹ̀. Ọmọ Fúlàní tó gba 20 ló jẹ́ ló gba promotion. Ẹ wá ní ìyà ò jẹ Yorùbá. Ẹ wá ní ìyà ò jẹ Yorùbá. So tí àwọn àgbààgbà yìí dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ wá, ṣùgbọ́n nítorí pé ọmọ wọn ò sí ń bẹ̀, kò kàn wọ́n. Tá bá ní ara ní Yorùbá, kì í ṣe majority àwọn ọba ilẹ̀ Yorùbá wọn sí lára wọn. Tá bá ní ara ní Yorùbá, those people call themselves Afẹ́nifẹ́re, wọn sí lára wọn. That is why tẹ́ fi rí pé ọ̀rọ̀ Yorùbá ò jọ wọ́n lójú. Politics, politics ni wọ́n máa sọ fún wa ní dirty game, no permanent enemy, no permanent friend. Wọ́n fàyè wa play game. Iye Yorùbá ò dẹ̀ sí. Wọ́n fàyè wa play game. Ọkàn wa ò dẹ̀ wálé ká jókòó ká ronú pìwàdà. Mo ní oore ọ̀fẹ́ àti sọ̀rọ̀ yẹn níbìkan lẹ́nu wípé ìran bàbá wa kẹfà sẹ́yìn, ìran ìyá wa kẹfà sẹ́yìn, inú oko ẹrú náà kú sí. Wọ́n sì àwọn ará bíbà ikú ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin náà ti ń sìn wọ́n lọ. Tí ẹ̀ bá mọ̀, ìwọ náà ti ń sìn wọ́n lọ. And I want you to understand it. Sàmà family Tinubu ò lè sí Fúlàní o. Àwọn tó ń fìyà jẹ Yorùbá, tó ń fọwọ́ aago Yorùbá sẹ́yìn, ẹ lè rọ́mọ wọn ní Nàìjíríà yìí o. Majority àwọn Afẹ́nifẹ́re yẹ, ẹ lè rọ́mọ wọn ní Nàìjíríà yìí o. Majority àwọn ọba yín, ọmọ wọn ò sí ní Nàìjíríà yìí o. Kò dẹ̀ yẹ kí iyè wa ó ṣí wípé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrútòrú. Wọn á ní tòjòjò bá ń ṣe ọmọ olówó, wọn á ní kó rójú kó fomi toro ẹja sẹ́nu. Tí àìsàn bá ń ṣe ọmọ olówó, wọn ní, "Sorry, sorry, please take small of this." Ẹ máa rí ambulance, a máa kọlu ambulance. "It's small now, sorry baby." Àbí bẹ́ẹ̀ ṣe ń pè kọ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ tálákà, àwọn alálàkọrí gbèsè rẹ̀ dé. Ṣé àwa tí bá àwọn bàbá tó bí àwa tí wọn ò lórúkọ, ṣé ká sọ wípé aṣílẹ̀ ayé wá ni àbá ṣìlúyà? Bẹ́ẹ̀ àdẹ̀ ṣìlúyà, àdẹ̀ tún ṣílé ayé wá. Àwọn tá a fi ṣolórí lọ́mọ àlè. Ẹ̀wọ́, ẹ má gbàgbé òwe Yorùbá kan tó ní àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Ókè, nígbà tí àgbà bá wà ní ìlú, assignment ní fún gbogbo ọmọ Yorùbá. Nígbà tí àgbà bá wà ní ìlú, tí ìlú bá.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.